Wọ́n ní kò sí ohun tá a mú wá sáyé, kò sí ohun tá a máa mú lọ. Fún àwọn obìnrin tí wọ́n bá rìnrìn kùnrin ẹ̀sìn wọn bí ẹ wá gbọ́ mi. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, kí ni mo mú wá fún yín? Kọ̀rọ̀ Ayé. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wo Kọ̀rọ̀ Ayé? Ẹ bá tí wò ó, ẹ lọ sórí Àpáta TV, níbẹ̀ lẹ ti máa rí Kọ̀rọ̀ Ayé wò. Ẹ̀yin tèmi, Kọ̀rọ̀ Ayé kọ́ obìnrin lọ́gbọ́n, ó kọ́ ọkùnrin lọ́gbọ́n. Ọgbọ́n tó jẹ́ wípé, ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì? Ẹ máa bá mi ká lọ kẹ́ ẹ lè mọ bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Àmọ́ kí n tó wá bẹ̀rẹ̀, ẹ jẹ́ n sáré dárúkọ àwọn òṣèré wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Àníkẹ́ Àmì. Àníkẹ́ Àmì mà ní ó ń wá oyún, lóyún disappear mọ́ lára. Saliu Gbọ́lágadé, ìyẹn ni ẹ̀gbọ́n ọkọ Àníkẹ́ Àmì. Kẹ́hìndé Ògúnbàngbé, òun ni ọkọ Àníkẹ́ Àmì nínú eré àgbéléwò yìí. Jimmy Roland, bàbá wa, bọ̀dá wa Kúnlé Omiṣore náà wà ní eré àgbéléwò yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ǹjẹ́ kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ẹ̀kọ́ tó pọ̀ ni fún àwọn obìnrin tí wọ́n bá rìnrìn kùnrin, fún àwọn obìnrin tí wọ́n bá wò wípé àwọn gbọ́n, àwọn gbọ́n jọkọ lọ. Àníkẹ́ Àmì òun ló jẹ́ wípé ó ń wóyún o, ó ń wọ́ ọmọ, òun àtọkọ ẹ̀ ó ti pẹ́ díẹ̀ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ń wá oyún. So wọ́n padà ní oyún. Oyún ṣáà lọ́sàn-án kan òru kan ni oyún disappear. Ṣé ẹ wá rí Àníkẹ́ Àmì yìí àti ọkọ ẹ̀ bọ́n ṣe kó bá alábàágbé wọn nìyẹn, ìyẹn neighbor wọn. Lọ́mọ tiẹ̀ náà, ọmọ méjì bá disappear. Ṣé ẹ wá rí alábàágbé wọn yẹn náà, ó ń hùwàkiwà, ó ń bá pásítọ̀ sùn, pásítọ̀ jọ. Àwọn náà ń yọ wá, wọ́n wá ń bá a sùn. Ó lu oògùn oorun fáwọn ọmọ torí wípé kí ni, kò ṣeé fi sára kó. Ẹ̀yin tèmi. Kí ló wá padà ṣẹlẹ̀? Wọ́n ní nǹkan tí ó fà á tí oyún fi disappear, táwọn ọmọ fi disappear, torí Àníkẹ́ Àmì ó ti hùwà kan lẹ́yìn ọkọ wípé kí ẹni tó ti ń fẹ́ tipẹ́ kó bá òun sùn, ìyẹn Kúnlé Omiṣore, kó lè ṣe kí ni, kóun lè lóyún, torí pé tí ọkọ ẹ̀ bá bá a sùn, oyún ò kì í dúró lára ẹ̀. Àṣé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìdílé àwọn ọkọ tí ọkọ kẹ̀yìn sí tí ò ṣe. Ẹ̀yin tèmi, ǹjẹ́ a máa sọ wípé kinní tí ó máa ń wà nínú ìdílé yìí, mo ti gbàgbé bí wọ́n ṣe máa ń pè é, ǹjẹ́ ṣó yẹ kí a máa kọbi ara sí i àbí ká máa fojú fò ó? Á máa ṣe ìkùnà fún èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ nínú ìgbésí ayé èèyàn. Tí a bá ní àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ẹbí, ẹ jẹ́ á lọ wò kó má jẹ́ wípé á máa ṣe ìdènà fún wa nínú ìgbésí ayé wa, torí òun pé òun ló fà á tí ó ba ìgbéyàwó Àníkẹ́ Àmì àtọkọ ẹ̀ yìí jẹ́. Torí tó bá jẹ́ pé ọkọ ti gbọ́ràn sí ẹ̀gbọ́n ẹ̀ lẹ́nu, ìyẹn bàbá Kọ́lé Oṣó nínú eré àgbéléwò yìí, ó ṣeé ṣe kí wọ́n má padà rí nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn yìí, torí pé ọkọ padà gbẹ̀yìn sí police station, torí pé ó pa boyfriend ìyàwó ẹ̀, ó pa ẹni tí ó gbọ́ wípé ó ń bá ìyàwó òun sùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọkùnrin wọ́n máa ń jowú ju obìnrin lọ. Obìnrin ló jẹ́ wípé a máa sọ wípé tọkọ wa bá fẹ́ méjì tó fẹ́ mẹ́ta lé wa, èmi ò lè fọkọ mi lọ. Àmọ́ ọkùnrin, wọn ò ní fẹ́ ẹni kẹ́lòmíì kó máa ṣe kíni, kó máa yẹ pátá ìyàwó wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Wọn ò kọ́ kíni pé kí wọ́n pa á. Òun ni ọkọ Àníkẹ́ Àmì ṣe nínú eré àgbéléwò yìí. Wọ́n wá ṣe tán, ìyẹn náà wá wò wípé òun ò ráyé gbé, òun ò rọrùn gbé, òun máa ṣe kíni, òun máa fi mú wọn dánrin. Ó padà fi mú wọn dánrin torí wípé wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ ṣètùtù. Ètùtù kíni? Nǹkan tí wọ́n ń ṣe lálẹ́ ọjọ́ yẹn tóyún fi disappear, táwọn ọmọ fi disappear, òun ni kí wọ́n ṣe. Ṣé wá rẹ́ni tí ọmọ ẹ̀ disappear? Ẹ lè believe pé pásítọ̀ ló ń bá sùn lọ́wọ́ tí àwọn ọmọ fi disappear. Ṣé ó wá ṣeé ṣe kó padà lọ bá pásítọ̀, torí pé wọ́n padà mú pásítọ̀ wípé pásítọ̀ ló gbé àwọn ọmọ, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀? Ẹ wo, ẹ̀yin ará mi, eré àgbéléwò yìí ó jẹ́ eré tó kọ́ni lẹ́kọ̀ọ́, tó kọ́ni lọ́gbọ́n. Kí ni nǹkan tèmi máa sọ pé mo rí kọ́ ńbẹ̀ ni wípé ṣé rí àwa obìnrin, ìrìnkúrìn ò dáa. Ìwà tí a bá máa hù tó jẹ́ pé tí wọ́n bá ká wa mọ́ díẹ̀, àwa gan ojú máa tì wá. Ká ṣe kí ni, ká kúkú máa jìnnà sí i. Fún àwọn ọkùnrin náà, ẹ jẹ́ ká mọ bí ẹ ṣe, at least àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé àwọn ló ń fà á tí obìnrin fi ń hùwà kíwà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń mẹ́hẹ láti apá ọ̀dọ̀ tiwọn náà tó yẹ kán mójútó tí wọn kì í mójútó, torí àwọn nǹkan yìí ló máa ń jẹ́ nǹkan fún obìnrin tó máa wò pé mi ò gbọdọ̀ ṣe kíní, ọkọ mi ò gbọdọ̀ gbọ́, ọkọ mi ò gbọdọ̀ mọ̀. Ẹ mọ̀, at least, ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló máa ń fà á tí obìnrin á fi máa ring bell létí obìnrin. Obìnrin bí ọmọdé la jẹ́, kò sí, a máa ń tètè gbàgbé nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkọ wa, tẹ́ ẹ jẹ́ bàbá fún wa, òun náà lẹ máa máa ṣe kíni, lẹ máa máa guide wa through. Mi ò ní fẹ́ kó gùn jù báyìí lọ, ẹ̀yin tèmi, kí n má gba àkókò yín. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ bí mo ṣe máa ń sọ.
Kẹ́ ẹ tó wá lọ, ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú ìmọ̀ máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ rò nípa eré àgbéléwò yìí. Kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin náà rí kọ́? Èmi náà fẹ́ kọ́ láti apá ọ̀dọ̀ yín torí pé a kì í máa ń pé gọ̀, a máa ń pé gbọ́n ni. Ẹ̀yin tèmi, màá tún máa rí nínú fọ́nrán tó ń bọ̀. Ó dàbọ̀.